Ibi ayẹyẹ ìsọmọlórúkọ làwọn èèyàn yìí ti ń bọ̀ tí wọ́n fi jí mẹ́ta gbé nínú wọn ní Kwara. Ìròyìn tó tẹ Aláròyé lọ́wọ́ báyìí fìdí ẹ̀ múlẹ̀ pé ibi ìkómọjáde kan làwọn arìnrìn-àjò mẹ́ta kan ti ń darí bọ̀ lópòpónà Àbótó níjọba ìbílẹ̀ Àṣà nípínlẹ̀ Kwara táwọn agbébọn fi jí wọn gbé. Bẹ́ẹ̀ ni wọ́n tún jí fìjìláńtẹ́ tó fẹ́ dóòlà ẹ̀mí wọn náà gbé pẹ̀lú wọn. Alẹ́ ọjọ́ Ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún yìí la gbọ́ pé wọ́n dá àwọn arìnrìn-àjò náà lọ́nà tí wọ́n sì kó wọn lọ sínú igbó kan lágbègbè Àbótó. Alága ẹgbẹ́ fìjìláńtẹ́ ní Kwara, Ọ̀gbẹ́ni Saka Ibrahim, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún Aláròyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹfà yìí. Ó ní arákùnrin kan ló ń kómọ jáde tó sì ń kó àwọn àlejò padà sílé pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìkómọ tán, ṣùgbọ́n àwọn agbébọn lọ dá wọn lọ́nà, wọ́n sì jí ọkùnrin mẹ́ta gbé lọ nínú wọn. Ó tẹ̀síwájú pé fìjìláńtẹ́ kan tí kò wọṣọ iṣẹ́ tí kò sì gbé ìbọn kankan lọ́wọ́ tó fẹ́ gba àwọn èèyàn ọ̀hún sílẹ̀ ni wọ́n tún jí òun náà gbé lọ papọ̀ mọ́ wọn. Sàká ní gbogbo inú igbó tó wà ní agbègbè náà làwọn ti fọ́ yẹ́bẹ́yẹ́bẹ́, ṣùgbọ́n àwọn kò rí àwọn agbébọn ọ̀hún àti àwọn tí wọ́n jí gbé títí di àkókò tá a fi parí ìròyìn yìí. Bákan náà ni wọn kò tí ì pe mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé yìí láti béèrè owó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.